Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yóò ń yá mi bàbá mi níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi wípé ẹ káalẹ́, kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣe o. Ṣé ẹ rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí àṣírí àwọn ẹni bí ti ń tú? Bẹ́ẹ̀ ni àṣírí àwọn ẹni bí ti ń tú. Ìyẹn àwọn tó ń dínà àti lọ síwájú Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni àṣírí wọn ti ń tú. Ká ṣẹ̀dẹ̀ wá rí wípé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣá, ó dàbí ọ̀rọ̀ bí ànábì kan ni, torí ọ̀pọ̀ nǹkan tó bá wí ló ń padà máa ń ṣẹ, tó dẹ̀ jẹ́ pé tó bá dẹ̀ máa ṣẹ báyìí, ìyàlẹ́nu ni yóò jẹ́. Tó bá máa ṣẹ, ìyàlẹ́nu ni yóò jẹ́. Bákan náà, tó bá dẹ̀ máa gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ yẹn máa ó ti yé, ìgbésẹ̀ yẹn máa ń lágbára, tó dẹ̀ jẹ́ pé ó máa mú ọ̀pọ̀ àṣírí, ó máa tú ọ̀pọ̀ àṣírí jáde ni. Ṣé ẹ wá rí n tó ṣẹlẹ̀ báyìí? Ṣe rí UK secretary, ìyẹn secretary tí wọ́n dì pàǹpá lọ bá, tẹ́ bá gbàgbé dáadáa, secretary tó dì pàǹpá lọ bá, tó lọ bá, tí ìyẹn lé wọn jáde, tó lé wọn jáde, tó lé wọn dànù bí ajá. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ̀rọ̀ báyìí? N tó wá sọ yìí, ah, wọ́n tú pẹpẹrẹpẹrẹ àṣírí ni o. Wọ́n tú àṣírí bí àwọn àgbààgbà kọ̀ọ̀kan ṣe fẹ́ fi wá sínú oko ẹrú, oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ṣe rí i pé ó ti di gòbé báyìí? Ṣe rí i pé ó ti di wàhálà báyìí? Wọ́n jẹ́ kó yé wa pé ṣé ẹ rí ìpàdé àwọn lọ́balọ́ba, ìpàdé àwọn lọ́balọ́ba tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe yẹn, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wọ́n ti jọ set ẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ti ní plan. Gbogbo ọ̀nà tó fẹ́ gbà yẹn, wọ́n ti set ẹ̀, wọ́n ti gé set ẹ̀ sílẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ọ̀nà yẹn ló máa fẹ́ tọ̀. Ṣé ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn lọ́balọ́ba, ìpàdé tí wọ́n pè pé wọ́n máa ṣe ní on the 7 oṣù kọkànlá, ṣé ẹ mọ̀ pé ti sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀? Àwọn lọ́balọ́ba ti sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀ o. Wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ fúnra wọn, wọ́n láwọn ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, UK secretary jẹ́ kó yé wa, ìròyìn tó jẹ́ dọ́dọ̀ wa nísìnyí pé ó jẹ́ kó yé wa wípé wọ́n fẹ́ re amalgamate Nàìjíríà wa Yorùbá ni. Wọ́n tún fẹ́ tún wa kó sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Wọ́n tún fẹ́ tún wa dà sínú oko ẹrú ni. Torí ẹ̀ lọ́ ṣe wá ń lo ọ̀dọ̀ àwọn ọba débi pé wọ́n fẹ́ fi yẹn, wọ́n fẹ́ fi through àwọn ọba capture. Ìgbà tó ti mọ̀ pé táwọn ọba bá ti lè sign, tó ti lè buwọ́lù, kò ní sí nǹkan kan mọ́ ju pé kí wọ́n gbà lọ. Ṣé wá rí ọpọlọ tó wá ń lò yẹn báyìí? UK secretary ti tú àṣírí báyìí báyìí báyìí. Ó ti ṣe é mọ̀ wípé re-amalgamation tó fẹ́ ṣe yìí, wọ́n tún fẹ́ fi 50 ọdún kún ti kẹwàá, ti mẹ́wàá tó wà ńlẹ̀ yìí. Wọ́n fẹ́ fi 50 ọdún kún, ìyẹn 50 years. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ́ add 50 years mọ́. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí pé wèrè àtẹlẹ́rì ibú làwọn aráabí? Wọ́n kàn ń fọ̀bọ lọ̀ wá ni, wọ́n ń fọ̀bọ lọ̀ wá, àfi bíi pé bóyá ajábọ́ látọ̀run ni. Ẹ̀yin náà rí àrà òṣì tí wọ́n tún dá. Wọ́n tún wá fẹ́ tún, wọ́n fẹ́ tún amalgamation míì ṣe, débi pé amalgamation míì tó fẹ́ tún ṣe, wọ́n tún wá fẹ́ fi 50 àbá àbá. Ẹ ṣàánú ajé ẹ tí ẹ ro ti pé èyí tá a jẹ gan kò tí ì kúrò lára wa, ràbàràbà ẹ sì wà lára wa. Ẹ tún wá fẹ́ fún wa ní another 50 kún. Ìkà lẹ̀yin ará bíi, ìkà níyìn o, ìkà gidigidi òun nìyín pẹ̀lú ìwà wèrè. Ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ pé kẹ́ ẹ máa bá wa kọ sí comment section pé a ò fẹ́ rí amalgamation kankan mọ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ pé kẹ́ ẹ máa bá wa kọ sí comment section pé òmìnira wa la fẹ́? Ara èrè, ara àwọn ìdí ọ̀hún rèé, nítorí wípé ṣé ẹ rí àwọn lọ́balọ́ba, ìpàdé tí wọ́n fẹ́ ṣe yìí, ọgbọ́n àti tó fẹ́ tún Yorùbá fi sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Wọ́n fẹ́ add 50 ọdún, 50 years. Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ add another 50 years to our suffering. Ṣó una bad o, ẹ burú gan lẹ́dàá o. So èyí tá a jẹ́ yẹn sìn, press up ní ẹ tún fẹ́ fi kún, tó lè jẹ́ pé 10 years ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ tún fẹ́ fi kún à, Ọlọ́run á ṣèdájọ́ yín. Ṣé ẹ mọ̀ wípé bó dẹ̀ ṣe wá wà yìí, bó ṣe wá wà ẹ̀, UK ministers, àwọn gan ti jẹ́ kó yé wa wípé nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn. Wọ́n fẹ́ fi ọdún kún ọdún ìyá wa. Ẹ wo, ìyẹn nìkan kọ́ ló gbé mi délẹ̀ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn Fúlàní ti yarí? Wọ́n jẹ́ kó yé wa sí pé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá o, tó túmọ̀ sí wípé àwọn máa retaliate again. Táwọn bá dẹ̀ máa retaliate lọ́tẹ̀ yìí, àwọn máa kó lọ kó àwọn kábíyèsí. Wọ́n ní target wọn ní àwọn kábíyèsí, ìyẹn àwọn lọ́balọ́ba, ìyẹn àwọn ọba ní target wọn lọ́tẹ̀ yìí, pé àwọn máa ṣèkà fún àwọn kábíyèsí. Ṣé ẹ ti di bẹ́yẹn? Tí ẹ ò bá dẹ̀ gbàgbé dáadáa, wọ́n ti ní record bí àwọn kábíyèsí mélòó kan tí wọ́n dènà dè, tí wọ́n dẹ̀ jí àwọn mẹ́ta gbé, tí wọ́n pa méjì tó kù ẹyọ kan. Tí ẹ ò bá gbàgbé náà dáadáa, wọ́n ti wọlé tọ̀ ní Èkìtì dáadáa. Ẹ jọ, ṣé bá a ṣe máa lajúlẹ̀ náà rèé? Olóyè Adéyẹmọ Ìgbòho ṣàbàbà ara tí mo fi sọ pé àwọn kan wọ́n dà, àwọn gan wọ́n dàbí ànábì kan ni, torí wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé kí gbogbo àwọn àgbààgbà àti lọ́balọ́ba kó dira o, kíkú má pa wọ́n, nítorí táwọn Fúlàní yìí bá ti mú àwọn ará ìlú tó ti pa wọ́n, pa wọ́n, pa wọ́n, tó rí pé wọn ò dáhùn, tó dẹ̀ rí pé wọ́n ti yarí mọ́ àwọn lọ́wọ́, wọ́n máa fèsì àwọn lọ́balọ́ba. Ṣé kò ti máa ṣẹlẹ̀ báyìí náà? Wọ́n ti ń fèsì àwọn lọ́ba, wọ́n ti mú àtẹ̀jíṣẹ́ pé àwọn lọ́balọ́ba làwọn fẹ́ bá wí. Ṣé kò ti máa ṣẹlẹ̀? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa ṣí ẹ̀. Yorùbá Nation láfẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ ṣí ẹ̀, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, jẹ́ kó yé àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation ni o. No retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, we say no to re-amalgamation. Yorùbá Nation is the solution, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, no to re-amalgamation in Yorùbá land again o. Yorùbá Nation now now. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, thanks to United Nations, United Kingdom, ẹ ṣé gan o, nítorí ẹ̀yin lẹ tú àṣírí ọ̀tá. Bẹ́ẹ̀ ni, Yorùbá country is what we want. Yorùbá Nation wa la fẹ́. Òmìnira wa ló jẹ wá lógún o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run kò lè fún wọn ṣe. Gbogbo èrò wọn, Ọlọ́run ò ní fún wọn ṣe o. Wọ́n máa fail ní lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ̀yin ìyá mi, àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé á relé o. As far as this country dey concerned, na Yorùbá Nation ni o. Ó dàbọ̀.